Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kí onílé, mo kí àlejò. PDP power. Ọmọlára mi àgẹ̀ ní o, dem call me Portable baby o.
Ọmọ ìyá on the mix.
Adémọ́lá Adélékè, ìwọ la máa dìbò fún. Wọ́n lè dá ẹ dúró, ìwọ kankan nínú fẹ́. Ọmọ ẹ̀dẹ̀ tì mí àgbàlẹ̀, ọlọ́fà iná. Adémọ́lá Adélékè, ìwọ ti wọlé. Wọ́n lè dá ẹ dúró, ta ló ní mọ́tò tí ó rẹ̀ kó sí ẹ wò kún wọn nínú pósí. PDP wọ́n ní kẹ́gbẹ́ fún ọ̀gá ní mástà lọ́sùn tiwa. Ó yá gbé fún Adémọ́lá Adélékè, ọ̀gá ní mástà o lọ́sùn tiwa. Àwọn ẹni òtítọ́, àwọn ní kẹ́dìbò fún. Ẹ̀yin ọmọ Òṣogbo, ẹ̀yin ọmọ.
Ẹ tó bá fẹ́ wo tàbí bó ṣe sà.
Seba, oya, oya, nígbà tí lójú, lójú, kálá, kálá, wúwọ́gbà, wúwọ́gbà. Má yọ fóònù ní fóònù ṣá o, má lọ ní ẹ̀sìn báyìí o, àwọn ìjọ wọn lọ Zazu, Zazu. Lẹ́jú, rọjú, má rẹ́rìn. Àyùbá Sami, ladies and gentlemen, coming to perform right now. Ladies and gentlemen, but right now in the city of Ibadan, for the Progressive Youth Award, ladies and gentlemen, welcome Zazu!
Aládùúgbò.
Ilé sí ìjọba ìgbèrú gbèrú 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 Ìbàdàn lẹ́kọ̀ọ́ gbèrú gbèrú ìṣèlú àwọn ọmọ Ìbàdàn. Ìbàdàn ṣé àgbọ̀ mọ́pò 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 mọ́pò. Olówó lọ́wọ́ ní kí má kí ẹ. Nínú Ìbàdàn, nínú Ìbàdàn. Ìbàdàn lódòdó sábì sáà ó máa sábì ìmọ̀ wọ̀. Oníbàdàn fún yẹn ọmọ Ìbàdàn. Zazu, Zazu, Kòkòtò, Ṣàwọlé Jọ̀ǹgbó, ẹ̀yin ọmọ Ìbàdàn, sínú pẹ̀lá ló gbé mi wá bí o, àwọn ọlọ́gbẹ́ mi jọ̀wọ́ o, sẹ́kà àwọn àbúrò ẹ̀bẹ̀ o, Ṣàwọlé Jọ̀ǹgbó, wọ́n lọ bọ́jọ́ mi sọ ọlọ́pàá sẹ̀, kí ló dé ẹ̀yin ọmọ Ìbàdàn ẹ̀sẹ̀? Ẹsẹ̀ ẹsẹ̀ tó ẹsẹ̀. Wàá ṣe ẹgbẹ́ mi kàlàyé ọmọ wèrè ọmọ wèrè wèrè níjẹ. Èmi wèrè lórí ọmọ wàá bí yé. Sinapẹ́lá ọlọ́wọ́ ìjọ Sinapẹ́lá. Àbúrò bẹ àbúrò bẹ kúkú tó mi lọ́nà èmi ni wèrè olórí ìdààmú àdúgbò yìí wàhálà mi fi sọ. Ó dé kábà nítorí ìjà òun lọ́wọ́ Sàwọn tẹ̀gbọ́. Sinapẹ́lá Sinapẹ́lá olówó ìjọ. Sàòní sẹ́kà wọn kòkòtò wa wọ́n máa náwó bí ẹni tẹ̀wé èso lè kọ́lé fi Jésù wọ́n náà wọ́n yẹn ti ṣògùn owó wọ́n ló ti ṣe é so bóyá kẹlẹ́ ṣògùn ṣe o àbúrò bẹ̀ o Zazu Ìbàdàn youth, yeah, youth progressive, youth progressive ẹ̀rẹ̀ sì máa ń ríran o èmi ni òrò lórí wọ́n gbéyàwó ọlọ́fẹ̀ẹ́ jọ́sùn ìgbà tó yẹ kó gbéyàwó ẹ̀ lórí mílíọ̀nù ọmọ Ìbàdàn, mílíọ̀nù ọmọ Ìbàdàn báyọ̀ mi sọ̀rọ̀ lórí bàtà yahoo ṣùgbẹ́mbẹ́ òun tí mo rà àríkò tó skul àríkò tó skul bàtà Jésù ló máa wọ̀ lọ skul ṣùgbẹ́mbẹ́ bàtà yahoo sàwé tẹ̀kọ́ wọ́n lọ fẹjọ́ mi sọ ọlọ́pàá, wọ́n lọ fẹjọ́ mi sọ ọlọ́pàá, wọ́n ní mo ní kálá. Èmi ọmọ ìjọba, èmi ọmọ ìjọba, èmi ọmọ ìjọba. Àní bàbá jáde, àní bàbá jáde, for security purpose. Èmi fòfò
Ó pọ̀ létí, ó yẹ kẹ́ tí máa gbọ́. Portable, Bàdó, bẹ́ẹ̀ni tábàyè.
Badu snap, pepper snap, many many way they one left. Rẹpẹtẹ, unruly, Badoli, Big Prime gbé mi débẹ̀, Bábẹ́jẹ́, Ansarayo hip hop, more phones cannot keep up, bitch I be going non-stop, Zazu, she, Aka.
Lẹ́sọ́jú ẹ̀, lẹ́sọ́jú ẹ̀ bíi tálákà. Yeah, Gaza, ẹ̀jẹ̀ lójú bíi Tabacha. Nújú pa, níjú pa, má rẹ́rìn, kálá, dájú, wúráìkà.
Zazu, Òkòtò, ọmọ rẹ̀ tó wù wá ojú, ibi tí wọ́n ti ń kó káàdì o. Lọ́mọ pèlè kọlu. Zazu, Òkòtò, àdúgbò sí wọn nílùú,
Orin mo fi ń kàwú.
Yahoo bọ́lá Ìwé síríìtì.
laptop. Mo ń kówó lọ Zazu bìzàbìzà o. Kàkàkàkà okòrí, okòrí oní ìjọba yìí. Jẹ́ ká jọ sẹ́ o. Okòrí ọ̀bá dànsá o. Sẹ́kà wọn wèrè níjó. Zazu.
Ìwé síríìtì lórí ìjọba yẹn, àkóyún sọ.
Ṣé tí mo wọ̀ ní ìjọba?
Ó tún ti zẹ̀ o.
More music at NigerWide.com. More music at NigerWide.com.
Ó tún ti zẹ̀ o.
God bless you, God bless you, God bless you. Sí abẹ́rẹ́, ọlọ́wọ́ ìwé. Jàpátá sẹ́yà, òun ò jápa. Ìṣàkóso yìí ti bá padà tàbí o. Ẹ wá, àwọn yìí tì ní ká sọ̀pọ̀tì o. Dábàá ti lè sọ̀pọ̀tì wa. Tó bá lówó lọ́wọ́, kò máa hẹ́pù o. Àwọn sí abẹ́rẹ́ àtẹ́tàwọn àbúrò ẹbẹ̀, àwọn ọlọ́jọ́ wa débi tá wà yìí. Tó o ṣàtù, bísàbísà. Kàbírù Arẹ́gbẹ́ṣọlá, God bless you boss. Ọmọ màá ní kí ẹ ṣe. Progressive youth, progressive youth. Ológo bìsàbìsà. Ẹ má bàbí jẹ́ bẹ́ẹ̀ ṣe bàbá yẹn jẹ́ o. Àwọn ìjọba wà ń bí o. Làjú ẹ o. Tó o bá dé má gbọ́n wà gbọ́ o. Má bàbí jẹ́ o. Wàzú. Honorable Ismail Ahmed Ajawo Ismail Ahmed, God bless you, boss. Oh, hello, God bless you.
At the Progressive Youth Festival, it's Youth O'Clock. God has created an opportunity for us to rewrite the story of this country, and I believe the youth has the power to decide who their leaders should be. The resources that God has put on our land cannot translate to economic results. Why? Because we require leaders, leaders with vision. And they say there is no leadership where there is no vision. So what we are doing is we are waking up the youth that everybody should participate in politics, not to run for any political office, but for them to stand up and participate in the electoral process that elects our leaders. 2023 is for the youth to take position, and we have woken up and will stand by our words to elect our leaders who that we are proud of that will take Nigeria to the next level. Thank you.
Yorùbá ní pé àbọ̀ ọ̀rọ̀ kò ṣe kí ni, àbọ̀ ọ̀rọ̀ ṣe kí ni, kò ká kàn. Kí ni àwọn afífún lẹ́yìn tí má lè rí ọ̀nà mẹ́ta tó bá sọ̀rọ̀ tá a wà sí tá a lè máa sọ pé àtàwọn àtàwọn bí o àwa àwa lásán máa fún àwọn mẹ́ta yẹn ní 20,000 because a lè fi lè wá látàárọ̀ ká máa pariwo, ká máa lòlò, ká máa kọrin, ká máa jó, ká lè wọ́n mọ̀ sí tàbí wá bí. Ṣínà Peter sọ pé àsìkò àwa yóò la wà yìí o, àsìkò àwa yóò la wà yìí o. Èyí sọ pé you tó crazy. Tí bá ní tó ẹ̀mí ní crazy. Democracy náà pè é, but democracy yẹn wọ́n ti nílò ìgbà tiwa mọ́ ìgbà. Àwọn fi ọmọdé joyè, wọ́n fi àgbà lò ó. Kò yẹ yín. Wọ́n fi ọmọdé joyè, wọ́n fi àgbà lò ó. Wọ́n fẹ́ máa lò ìgbà tiwa mọ́. Ẹ́ wọ́n lò ìgbà tiwa mọ́. Nísìnyí á pé kò rí bẹ́ẹ̀ mọ́. Tí bá rí ẹ̀rọ mẹ́ta lókè, màá tún fi ìfọwọ́ ẹ tí o bá gbàtọ́ àti gbòó.
Tí bá ní ló, you know, you know, kí ló ní? Ẹ̀jẹ̀ mi sọ fún mi kó kọ́ wá. Ẹ̀ lọ, nice, nice. Ẹ̀ ẹ̀ láti wà kó wá. Eléyìí oṣù náà ní o, tó o bá gbà á. You know, ẹ bàbá mi, you know, you know, you know. Ẹ àtàwọn sọ fún wa tó yẹ kó lóye. Ẹ kí wọ́n bàbá bàbá mi kọ́ ló ẹ security.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.